So I'm here with a bunch of kids, and I just want to get to talk to them and ask them a couple of questions. And this is going to be in Yoruba, which is what they understand, and then I'll try to translate. So I'm going to ask them that, do they go to school? Ṣé máa lọ sí ilé ìwé? I'm going to ask them, do they like going to school? Ṣé máa like, ṣé máa ẹ fẹ́ràn ilé ìwé? Kí ló máa ń kọ́ yín léèwé? What do they teach them at school? Kí ló máa ń kọ́ yín léèwé? Ẹ́? Ẹ̀fọ́ kẹ̀? Ẹ̀kọ́. Okay, lessons. Orú lessons báwo?
Ṣé máa ń ṣèṣirò? English, maths, that's mathematics. Ṣé máa ń ṣe English? Ẹ máa ń ṣe ìmọ̀ science.
Ṣé máa kọrin fún mi? Orin wo lẹ fẹ́ kọ fún mi?
Ó yẹ kọrin fún ọ. Ó yẹ kọrin kan fún ọ.
Ẹ kọrin kan fún wa. Ta ló máa kọrin fún mi?
Ẹ kẹ́nìkan kọrin.
Orin wo lẹ mọ̀? I love Jesus. No? Yeah.
He's my enemy.
Awesome. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. So ẹni tó ń jẹ́ kí gbogbo ilé ṣe é ṣe fún yín, Fúnmi Adéwọlé Foundation. So mo fẹ́ kọ́ sọ pé thank you, Fúnmi Adéwọlé Foundation. Ṣe lè ṣe thank you, Fúnmi Adéwọlé Foundation? Ẹ jẹ́ ká ṣe again. Thank you, Fúnmi Adéwọlé Foundation. Lẹ́ǹkan sí.
Thank you, Fúnmi Adéwọlé Foundation.
Ó yá, pàtẹ́wọ́ fúnra yín. Yeah.